Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube bẹ́ẹ̀.
Eléyìí tí a tún mú wá náà ni ìròyìn tó jáde wípé Ààrẹ Muhammadu Buhari ó dáríjì àwọn gómìnà kan ní ìpínlẹ̀ kan tí wọ́n ń ṣẹ̀wọ̀n lọ́wọ́. Ẹ dúró ná, àwọn gómìnà wo? Kí lórúkọ àwọn gómìnà yẹn? Ìpínlẹ̀ wo ni wọ́n ti jẹ gómìnà rí kó tó di pé wọ́n lọ ṣẹ̀wọ̀n? Kí ni ẹ̀sùn tí ilé-ẹjọ́ fi sọ wípé kí wọ́n máa lọ ṣẹ̀wọ̀n nígbà náà? Kí ni àwòmọ́ àti àwòyẹ tí Ààrẹ Muhammadu Buhari tó wò mọ́ àwọn gómìnà méjì yìí lára tí ó fi ní kí wọ́n máa lọlé láyọ̀ àti àlàáfíà, tó fi ní kí wọ́n má ṣẹ̀wọ̀n mọ́? Ẹ farabalẹ̀, gbogbo ẹ̀ náà ni a ṣàlàyé. Ẹ má gbàgbé láti máa bá ní like fídíò yìí, kẹ́ẹ̀dẹ̀ máa bá ní subscribe síkànnì yìí. Bákan náà, kẹ́ máa bá ní share rẹ̀ kó lè bá rìn jìnnà, kó lè bá kárí ayé. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. A fẹ́ kí ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ díò yìí dáadáa. Àwọn gómìnà méjèèjì náà ni gómìnà ìpínlẹ̀ Plateau, ìyẹn Joshua Dariye, àti gómìnà ìpínlẹ̀ Taraba, Jolly Nyame. Tẹ́ ẹ bá dẹ̀ gbàgbé, lọ́dún 2018, òun náà ni ilé ẹjọ́ dá ẹjọ́ fún àwọn méjèèjì wípé kí wọ́n lọ ṣẹ̀wọ̀n lórí ẹ̀sùn ìkówójẹ. Ilé ẹjọ́ sọ wípé gómìnà ìpínlẹ̀ Plateau tẹ́lẹ̀tẹ́lẹ̀ láàrin ọdún 1999 sí ọdún 2007, wọ́n fi ẹ̀sùn kan nígbà náà wípé ó ṣe okòwò òlú jẹ, ìyẹn ₦1.16 billion ìní gómìnà ìpínlẹ̀ Plateau nígbà yẹn, Dariye, Joshua Dariye. Ẹ̀sùn yẹn ó náà nílé ẹjọ́ sọ wípé kó lọ ṣẹ̀wọ̀n ọdún 14 nígbà yẹn láti ọdún 2018. Látọdún 2018 náà ni àwọn gómìnà yìí ni wọ́n ti ń ṣẹ̀wọ̀n. Ní ti ìpínlẹ̀ Plateau, Jolly Nyame òun náà sí gómìnà láàrin ọdún 1999 sí ọdún 2007. Ṣé ń bá mi lọ? Ilé ẹjọ́ ó dájọ́ ẹ̀wọ̀n fún un lórí ẹ̀sùn wípé ó kówó òlu tó tó ₦1.6 billion jẹ lásìkò tó wà ní gómìnà ní ìpínlẹ̀ Taraba nígbà yẹn. Ọdún 2018 òun náà ni ilé ẹjọ́ dájọ́ ẹ̀wọ̀n fún gómìnà náà, gómìnà ní ìpínlẹ̀ Taraba nígbà yẹn. Ṣùgbọ́n lọ́dún 2022 tá a wà yìí, nínú oṣù kẹrin, ó ní Ààrẹ Muhammadu Buhari ló dáríjì wọ́n, state pardon pẹ̀lú ló dáríjì àwọn gómìnà méjèèjì náà lọ́jọ́ Ajé, ọjọ́ keje oṣù kẹjọ ọdún tá a wà yìí, tí Ààrẹ Muhammadu Buhari tó buwọ́ lù ú wípé kí wọ́n yọ̀ǹda gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Plateau, ìyẹn Joshua Dariye, pé kó máa lọlé lálàáfíà, àti gómìnà ìpínlẹ̀ Taraba láàrin ọdún 1999 sí ọdún 2007 wípé kó máa lọlé láyọ̀ àti àlàáfíà, ìyẹn Jolly Nyame. Ẹ wá jẹ́ ká farabalẹ̀, ẹ jẹ́ á gbọ́ láti bẹ̀rẹ̀ dópin.
1967-70, ogun wà ní Nàìjíríà, wọn civil war wà, àwọn Biafra versus federal government of Nigeria.
Kò sí mọ́ báyìí Nísìnyí.
Ṣùgbọ́n ogun ti sí o, ẹ ṣe kì í ṣe ogun Biafra ládé báyìí, ogun kí la jẹ kí la mú ló wà ń gbòòrò báyìí. Ogun eléyìí, wọ́n jà gan tá kó mọ̀ jáde. Ẹni tó lead ogun yẹn, Ojukwu náà ń pè ó sá lọ́ngbà tó yá bọ́gbà tó yá, Shagari government, wọ́n fún un ní state pardon. It is the prerogative of the government láti fún yẹn ní state pardon. Ó láwọn nǹkan tán máa ń wò tán bá rí pé nìyẹn bá ó ronú pé wàdà, tán rí pé nìyẹn ṣe tán, instead tán ṣe declare persona non grata, wọ́n á dẹ́ fà mọ́ra.
Wọ́n máa rí pé tó bá jáde, ó lè fún wọn bò.
Ọmọ wa ni ìyẹn là á bá yun débẹ̀. Ara Èrò ó sì kù.
Ṣé ìyẹn tí wà bẹ́ẹ̀?
Ó ṣeé ṣe, ó ṣeé ṣe.
À ń sọ àwọn factors ni.
Tá a bá mú ilé jáde lẹ́wọ̀n, ó lè ràn án lọ́wọ́.
Ó lè ràn ẹ́. So in tó ṣẹlẹ̀ nìyẹn.
Àwọn èèyàn lè yìn wá.
That's number one. Number two ni pé kí wọ́n máa ń ṣe several times, gọ́ọ̀mẹ̀ntì máa ń ṣe tí wọ́n á dáríjì àwọn èèyàn bẹ́ẹ̀ náà. Irú àwọn méjì yìí, Joshua Dariye àti the other man tí wọ́n dáríjì, wọ́n wò wípé electoral value wọn, wọ́n dẹ̀ wo political value wọn. Gọ́ọ̀mẹ̀ntì ò lè run away from the two things tí mo sọ yìí. Ṣé àmọ́ pé in APC, wọ́n sọ̀rọ̀ nípa Muslim Muslim ticket. Wọ́n wò pé ọ̀nà wo làwọn fi lè gbà ṣe nǹkan yìí tí wọ́n ṣe warm ara wọn in the heart of Nigerians. Wọ́n dẹ̀ mọ̀ pé àwọn èèyàn ń pariwo ọ̀rọ̀ economic issue ní Nàìjíríà. Wọ́n wá wo Joshua Dariye being a Christian, wọ́n dẹ̀ wo the other man náà. Ẹ mọ́ gbàgbọ́ pé Lalong onídíjì So gbogbo orú permutation báyìí lolóṣèlú máa ń kó pọ̀ láti rí wípé àwọn ní headway ní gbogbo nǹkan tó bá ń ṣe. However, wọ́n mọ̀ yìí pé táwọn méjèèjì bá wà níbi àkàtà ibi tán wà, àwọn kan wà tó ṣe pé wọ́n ń bínú síjọba lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n pẹ̀lú bọ́n ṣe jáde yìí, at least wọ́n mọ̀ pé wọ́n lè wú vote fáwọn ní area ibi tán ti wá. Wọ́n miscalculate o, wọ́n calculate dáadáa o. February 2023 ó máa ṣàlàyé yẹn bọ̀ pé wọ́n fún wọn, wọ́n dáríjì wọn. Ẹ̀ṣẹ̀ wo ni wọ́n ṣẹ̀? Joshua Dariye, wọ́n ló jẹ owó ìjọba.
1.6
One point, wọ́n ló jẹ owó ìjọba. The second man náà, wọ́n ló jẹ owó ìjọba. Èmi ò gbọ́ bí tí wọ́n ti ṣe, bóyá wọ́n ti ṣe plea bargain tí wọ́n ti gba certain amount of money lọ́wọ́ wọn kó tó pọ́n wá rán wọn lẹ́wọ̀n, but now wọ́n ti dáríjì wọn. To me, nǹkan tán ṣe dáa díẹ̀ láti sọ pé wọ́n fi ìyà jẹ wọ́n, but tá a bá wo lọ síwájú, it's an encouragement fún àwọn others tó bá mọ̀ pé ṣebí tí n bá kó iye owó ìjẹ, wọ́n padà fẹ́mi náà ní state pardon láti máa lọ. Sincerely speaking, kì í ṣerú àwọn tó yẹ kán fún state pardon, but wọ́n need at this very hour, some months ló kù sí final election, which they believe pé wọ́n lè garner more vote fáwọn.
Ṣe rí, ẹ jẹ́ ká wo ìpìlẹ̀ state pardon àti pé kí ni prerogative right ti gómìnà àti president lórí state pardon. Of course, wọ́n lè fún yàn ní state pardon, wọ́n lè wo their own prerogative right kán wò pé state pardon, àwọn tán kì í sábà fún làwọn tán commit to murder, even àwọn tó jẹ́ manslaughter gangan, after some time wọ́n máa fún wọn parole. Ìyẹn fún lábẹ́ òfin. Then wọ́n lè wò wọ́n kán fún wọn ní state pardon pé ó dà, ẹ fi wọ́n sílẹ̀, wọ́n ti yíwà padà. Àwọn reasons tó máa ń fún yàn state pardon pọ̀. Wọ́n lè fún yàn state pardon tán bá rí i pé ó ti yíwà padà, because correctional center náà pè bẹ̀ wípé ó ti yí padà, wọ́n ti reprogram agbárí ẹ̀, wọ́n ti rí pé ìṣe rẹ̀ ti dá.
Ọgbà àtúnṣe ni.
Ọgbà àtúnṣe ni. Wọ́n ti rí pé ìṣe rẹ̀ ti dá, wọ́n sì rí pé ó lè wà láàrin àwọn ọ̀pọ̀lọpọ̀ ló wà láàrin àwọn èèyàn tó pé ìwà ẹranko náà ń wù. Wọ́n rí pé ó lè wà láàrin àwọn èèyàn, ìwà ẹranko tó wù tó bá débẹ̀, ó ti yí padà, yóò tún wùwà fáwùjọ. Àwọn míì máa ń wà lẹ́wọ̀n tó yẹ pé ibi tán wà yẹn gangan, ṣé ń gbọ́, wọ́n tún influence life àwọn èèyàn. Wọ́n á rí pé ẹni yìí, ẹ jẹ́ ká pardon ẹ̀ nítorí pé ó ti ronú pìwàdà. Now, excuse tí gọ́ọ̀mẹ̀ntì give fún wa, ó ní mo fẹ́ ká yẹ̀wò dáadáa pé ṣé excuse yẹn jà main?
Wọ́n ní health àti age.
Wọ́n ní health issues. Ẹ máa gbọ́.
Àti ọjọ́ orí wọn.
Age ò ní kéèyàn mọ́ sẹ́wọ̀n. Bí ẹ̀ bá gbé 150 years, yọ sẹ́wọ̀n ẹ̀, àyè ẹ̀wọ̀n wà fún. Bí ẹ̀ pé 120, yọ sẹ́wọ̀n. Ẹni tó bá ti kọjá 18 years, yóò ti, tó bá ti ṣe tí ó ṣe, yóò fẹ́ràn wọn, yóò fẹ́ràn bí ẹ̀ pé 74, yóò sẹ́wọ̀n.
Yóò fẹ́wọ̀n jura.
Yóò fẹ́wọ̀n jura, nítorí pé tó bá ti ṣe tí ò yẹ kí ó ṣe. Ẹ já wo nǹkan tán fún wọn nígbà tí wọ́n gbé Mubarak ní
Egypt.
Egypt.
Hosni Mubarak.
Orí bẹ́ẹ̀dì bẹ́ẹ̀ náà ti yí wa tó as long as tó bá ti lè sọ̀rọ̀, wọ́n gbé wánú kóòtù tó wá sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ń sẹ́wọ̀n ẹ̀ lọ́wọ́. Ṣé ẹni tó máa ní fún yàn medical grant, ṣé ń gbọ́, correctional center, wọ́n ní ẹ̀tọ́ láti lọ ṣètọ́jú ẹlẹ́wọ̀n.
Yeah, medical facility.
Wọ́n lè gbé lọ ìlú èbó pàápàá kan lọ tọ́jú ẹ̀. Ọkùnrin alákatakítí city yẹn, wọ́n gbé lọ sí India tán lọ tọ́jú ẹ̀. Wọ́n dẹ̀ tó dá padà sí ẹ̀wọ̀n.
Exactly.
Ẹ̀jẹ̀ jákì wọ́n lọ tọ́jú ẹ̀. Ètò ní health issues ní ó ń yọ wọ́n lẹ́nu, life threatening. Mo rí gbogbo wọn ní àná tán ń bọ̀wọ́, tán rìn, tán jagun, tán dé fìlà.
Nínú àwòrán tó wà bí, àwọn àti àwọn aṣọ́gbà náà tún jọ ń.
Wọ́n ya fọ́tò yín tó sọ yìí pé ẹ̀wọ̀n táwọn wà kì í ṣe eré ẹ̀wọ̀n hard labour o. Tábà ni wọ́n ní ẹ̀wọ̀n táwọn wà ń jẹ́ ń pàṣẹ àpẹẹrẹ ẹ̀wọ̀n táwọn wà fún ẹ. Ẹ̀wọ̀n táwọn wà, wọ́n ń gbàlejò, ṣẹ́gbọ́n? Ẹ̀wọ̀n táwọn wà, wọ́n rí tọ́jú. Ẹ̀wọ̀n táwọn wà, oúnjẹ tó wọ́n wọ́n ń jẹ. Ẹ̀wọ̀n táwọn wà, ìgbà míì wọ́n gbà fẹ́fẹ́ lọ, wọ́n tún dọ́gbọ́n padà.
Ọmọ ṣe sport.
Ẹ̀wọ̀n táwọn wọ́n ń ṣe sport. Ṣeéṣe ẹ̀wọ̀n tán wà kì í ṣe ẹ̀wọ̀n tí èyí ní kidney problem tàbí tí ó ní kidney problem, ṣẹ́gbọ́n? Tí nǹkan kan bá dẹ̀ ṣẹlẹ̀, wọ́n ní ẹ̀tọ́ àti gbé wọn lọ. So excuse wípé health wọn náà fi fún ọ́ lẹ̀ yẹn, ẹ tú dànù, because health, ìtọ́jú ìlera ó wà lára tán ṣètò fáwọn tó bá wà ní ẹ̀wọ̀n. Ẹni tó bá sì nídìí kọ́lọ́ṣ operation, àwọn family ẹ̀ wọ́n wà, wọ́n fún lówó, wọ́n gbé lọ, wọ́n tún dá padà. Ẹ̀ ṣàkàzì gọ́ọ̀mẹ̀ntì lọ ṣe, wọ́n lọ tọ́jú ẹ̀ nílùú èbó, India, wọ́n tún gbé padà. Ẹja fi ẹ̀, gọ́ọ̀mẹ̀ntì ò ní excuse kankan pa yẹn. Excuse gọ́ọ̀mẹ̀ntì ni pé ó wù wọ́n, àwọn bá sọ fún wa pé ó wù ìjọba o láti dá wọn sílẹ̀ torí pé wọ́n gbé wọn yẹ̀ wò, wọ́n sì rí i pé wọ́n ti ronú pìwàdà. Àbàtẹ́wọ́gbà yìí.
Báàní, bẹ́ẹ̀ni.
Èyí kò ṣe contest. Ìrònúpìwàdà nǹkan kan ní ẹ̀ lè mọ̀ bí ronú àgbàbá tó wùwà ní.
Lẹ́tọ̀ọ́ mọ̀ bóyá ó ronúpìwàdà lóòótọ́.
Tọ́bálájà ò bùyàn jẹ mọ́, tẹ́pẹ́ ajá yìí o kò lè bùyàn jẹ mọ́.
Jẹ mọ́ o.
Ẹ mọ̀ bá bùyàn jẹ lẹ́mẹ̀ pé búbù jẹ́ sì ń bẹnu ayé ẹ̀. Are you getting what I'm saying? So excuse the government fún wa yẹn is their own excuse tàn fẹ́ fún wa, prerogative excuse náà ni tàn fẹ́ fún wa, which is not genuine remain.
Ẹ mọ ibi tí mo tó fẹ́ ká wò láàrin yẹn. Joshua Dariye, Plateau State ló ti wá. Jolly Nyame, ó wá láti
Taraba.
Taraba.
Taraba State.
Taraba ò jìnnà sí Benue.
Ah, ó jìnnà.
Ibi tí wọ́n ti ń pààyàn jù dáadáa, tí wọ́n ti ń wọlé lọ kó ìbọn báyàn ní Plateau State. Wọ́n wò pé ta ló lè ran àwọn lọ́wọ́ láti bá àwọn ìlú wọn sọ̀rọ̀ pé a ti pa ń jù o, ṣùgbọ́n ìwọ lọ́wọ́ lọ bá wọn sọ̀rọ̀ o, tí a fi sọ pé àní pa wọ́n mọ́.
Ṣé pé tá sọnù?
Ní tó ṣẹlẹ̀ nìyẹn, wọ́n sì ń tó jẹ́ wọn yọ Joshua Dariye nù.
Wọ́n pè yín sí mi.
Bọ́n ṣe máa ń lo òṣèlú, bó lóṣèlú ṣe máa ṣe nu pé Joshua Dariye á ti pe èèyàn rẹ púpọ̀, ìwọ lọ́wọ́ lọ bá àpẹ̀tù sí ẹnu ká lè rí bò.
Pa wọ́n o, àwọn èèyàn ti pa wọ́n.
Iná pé wọ́n ti pa àwọn èèyàn wọn ju kọlù sọ́dọ̀ wọn jù.
Wọ́n ti ṣe Gọ́ọ̀mẹ̀ntì lè pààyàn.
Ẹ náà ní àwọn aláìmọ̀ kan, àwọn tí ọ̀rọ̀ òṣèlú òye, wọ́n ti pa àwọn èèyàn rẹ ju o, ìwọ lọ́wọ́ lọ bá wọn sọ̀rọ̀ pé tọ̀, ìjọba ṣetán láti dáàbò bò wọ́n o, àkànjọ kan dìbò fún wa o, ìtàn fi pé.
Àwọn other reasons.
Àwọn ìdí nìyẹn.
ìdí Míì nìyẹn tó ìdí máa ń pọ̀ tó máa ń sọ mọ́ nǹkan.
Bẹ́ẹ̀ ni, so àwọn ìdí mi nìyẹn.
Lẹ́yìn náà kó so mọ́.
Ìdí máa ń pọ̀.
Ìyẹn ní nìyẹn o.
Ó ti sọ dí ìbò.
Tìbó wà mbẹ, tìbó wà mbẹ.
Ó ti sọ dí agbéni níjà.
Bẹ́ẹ̀ ni, ó wà mbẹ.
Ó sọ dí àpètù.
Bẹ́ẹ̀ ni, ó wà mbẹ.
Kò sí di ẹlẹ́tù mẹ́.
Ó wà mbẹ, kò sí
Ẹlẹ́tù lè sọ.
Ẹlẹ́tù náà tún bẹ́ẹ̀.
Kò sí rúùdí táwọn wá tá a rí bẹ́ẹ̀. Ìyẹn lọ́ba tó ní pé ẹ mọ̀ pé ìyámẹ̀ náà the same thing ló náà. So ìtí ìjọba kan mọ̀ọ́mọ̀ ṣe láàrin yẹn ni pé wọ́n wò pé the only way láti ríbò lérí àbí táwọn ti bọ̀ ní Benue, Taraba àti Plateau State. So irú bọ́n ṣe jáde ṣe Lalong yóò ṣiṣẹ́ pẹ̀lú Joshua Dariye, á ṣiṣẹ́ pẹ̀lú Jolly Nyame láti rí i pé Benue State tán yarí pé no, báyìí láṣẹ ṣe o, àwọn náà lè bá wọn sọ̀rọ̀, wọ́n á lè rí i pé ìbò wọlé, but it's now left for them.
Ṣẹ́rí, we are not laying good precedence. Ibi tí tó bá ti di deterrent, complementary deterrent, appropriate deterrent, tó bá ti rí pé loopholes wà ń bẹ̀, ojúṣàjú ń bẹ ń bẹ̀, ṣé ń gbọ́, ìdájọ́ òdodo lè fìdí múlẹ̀. Ní ti àwọn ìtàn sọ ẹjọ́, kí ni precedence tàn set fáwọn tó bá tún fẹ́ kówó jẹ àwọn gómìnà mi?
Àbí o.
Kí ni precedence tàn set fún wọn? Mo mọ àwọn ìlú kan pé tó bá lè kówó jẹ tán mú ẹ fún corruption báyìí, wọ́n hang, wọ́n lọ capital punishment ni. Ẹ rí i pé ẹ̀rù àti kówó jẹ, ẹ̀rù àti dáràn mọ́ bà wọ́n nílùú ni.
Ẹ̀rù corruption mọ̀ bá wọn ni.
Àìmọye àwọn president, owó tí owó South Korea, wọ́n ti gbé president former kìíní wọn tó jù sẹ́wọ̀n jù à.
wọ́n gbé, Yeah, ní South Korea, yes.
Ẹ wo Israel lásán wípé èèyàn kan ṣe kínní kan jù à ẹ̀wọ̀n. So kí la wá ń sọ yìí? I think a gbọ́dọ̀ máa lay good precedence to everything apart from pé health wọn kìíní kankan kan. Ṣé wọn mọ̀ pé health àwọn ò fail kan tó lọ jí owó lù, kan tó lọ ṣe owó lù kúmọkúmọ?
Is it?
Ẹ ti fún parole yìí o, ò gbọ́dọ̀ kọjá Ìwó Road sọ́jọ́, tó bá kọjá bẹ̀ wọ́n tún gbé with conditions ní parole. Àwọn eléyìí ò ní condition kankan.
Àwọn ní condition o.
Pardon ni.
Àwọn náà ní condition àti yọ ẹ jáde, àjọmọ campaign kiri ni o.
Ṣé condition wà bẹ́ẹ̀?
Ah,
But it was not speculated.
Bẹ́ẹ̀ ni.
It was negotiated.
Bẹ́ẹ̀ ni, bó ṣe rí nu, wọ́n negotiate ẹ̀ ni, bó ṣe rí nìyẹn.
Òun náà ni ẹ ti gbọ́ gẹ́gẹ́ bí àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn òwòye, bí wọ́n ṣe ṣàlàyé tẹ́ gbọ́ yẹn. Afẹ́kẹ́ máa bá wa lọ o, kẹ́ sì máa tẹ̀lé wa lórí ìkànnì yìí, Otasansan TV lórí YouTube. Ẹ ti mọ̀ yìí pé gbogbo ọ̀rọ̀ tó bá ní ṣe pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà àti ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ káàkiri àgbáńlá ayé, òun náà ni a máa mú wá fún yín lórí ìkànnì yìí, lájẹ́ pé kéèyàn ará ilé tẹ̀ ń wò wá níbikíbi lórílẹ̀-èdè Amẹ́ríkà, lórílẹ̀-èdè Britain, lórílẹ̀-èdè Italy, lórílẹ̀-èdè France àti gbogbo orílẹ̀-èdè míì, United Arab Emirates tẹ́ ti ń gbọ́ wa àti orílẹ̀-èdè Nàìjíríà, lájẹ́ pé kẹ́yìn náà kẹ́ máa rí gbọ́, kẹ́ máa dàmọ̀, kẹ́ máa rí bí kàn ṣe lọ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ ṣé o bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá lórí ìkànnì yìí. Thank you, God bless you.